Pè yín, mo pè yín ní ìpè akin. Gbogbo ibi tí Fúlàní bá wà ní ọ̀dọ̀ yín, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ikú dẹ̀dẹ̀ ẹ̀gbò ní gbogbo wọn. Kí ló dé tó fi jẹ́ pé Fúlàní, ariwo Fúlàní láti ń pa láti odidi ọdún 8 tí Buhari ti lo orí ipò ẹ̀? Fúlàní, Fúlàní la pariwo ẹ̀ títí títí tí wọ ìgbà Tinubu. Tinubu tún dé, wọn náà fẹ́ kó Agro Rangers jáde. Àwọn Fúlàní nínú dọdọdọdọgbọ̀n wọn jọ máa ṣe ni. Ṣé àti Fúlàní àti Yorùbá ló jọ fẹ́ wá máa ṣọ́ Yorùbá ni? A máa ṣe nǹkan o. Gbogbo ibi tẹ́ ẹ bá ti rí Fúlàní, èmi àrólé ọmọ bàbá tẹ̀tẹ̀ ni mo sọ bẹ́ẹ̀ o, ẹ pa wọ́n sọnù. That's all. So now, ẹ jẹ́ kí sáré fún yín láwọn fídíò kọ̀ọ̀kan. Ẹ jẹ́ fún yín, ẹ ti gbọ́ voice note àbí? Ẹ jẹ́ tún fún yín ní fídíò. Ẹ wo bọ́ ṣe ń pa, ẹ wo bọ́ ṣe ń pa àwọn èèyàn mi lé. Now, ẹ já sáré gbọ́ fídíò yìí, eléyìí, ẹ já sáré gbọ́.
Ẹ jẹ́ ká gbọ́rọ̀ láti ẹnu olórí ọ̀dọ́ náà. Olórí ọ̀dọ́, ẹ bá mi
Màmá mu wá fún ilé. Fídíò wà ń bí.
Joseph.
Ó wà ń bí.
Tí mo jẹ́ gẹ́gẹ́ bí olórí ọ̀dọ́ ìlú Ìwòye Kétu lápapọ̀. So lábẹ́.
Kẹ́ ẹ lè confirm, torí ẹ lè máa àwọn mìíràn, irọ́ ni wọ́n ń pàjáre. Kẹ́ ẹ lè confirm pé lóòótọ́ lógun ti dé.
Of Ìwòye land. Ní àkọ́kọ́ tí mo lè sọ tó bẹ́ẹ̀ jà oyè of Ìwòye land. Ní àkọ́kọ́ tí mo lè sọ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ ni pé àwọn Fúlàní darandaran, wọ́n jẹ́ ẹnìkan tó jẹ́ pé wọ́n ń dààmú wa púpọ̀ púpọ̀ jù láti ìgbà tó ti jìnnà títí di time yìí. Àwọn ìyàwó wa àti àwọn ọmọ wa àti àwọn bàbá wa, wọn ò tó bẹ́ẹ̀ láti lọ sóko. Tó bá roko lọ́dún, gbogbo oko yẹn wá ẹran wá fi jẹ gbogbo ẹ̀. Kò sí oríṣiríṣi nǹkan náà máa ń ṣe fún wọn. Wọ́n á tún kidnap àwọn ìyàwó wa, wọ́n á gbé wọn sínú igbó bíi complete ọ̀sẹ̀ kan tó ní fi wọ́n lẹ̀. Wọ́n á dẹ̀ máa béèrè owó tí tí a ní lọ́wọ́ láti ìgbà yẹn títí di time yìí.
Máa bá wọn sùn. Máa bá wọn
Wọ́n sì ṣe kan ní nǹkan bíi ọjọ́ 8 sẹ́yìn sì náà ṣe kan, wọ́n kidnap àwọn ọmọ wa méjì.
Ẹ má bínú bí fídíò yẹn ṣe dúró ni, ẹ má bínú.
Àti rí wọn gbà. Wọ́n ní ká lọ wá owó wá, àdẹ̀ ní owó tí a lè fún wọn.
Ṣé gbọ́?
So láti ìgbà yẹn títí di ìsìn, gbogbo program yẹn ó sì ń tẹ̀síwájú sí i. Wọ́n sì tún sáré wá àwọn èèyàn míì, wọ́n tún mú àwọn èèyàn míì tí Ọlọ́run dẹ̀ ń ṣe ìyanu, àwọn yẹn bọ́ ní ọwọ́ wọn. But ju gbogbo ẹ̀ lọ, nǹkan tá a fẹ́ ni pé a nídìí ìrànlọ́wọ́ wọn púpọ̀ púpọ̀ jù nílẹ̀ yìí, especially ní Ìrànlọ́wọ́ Sunday Igboho, bàbá wa Sunday
Ìrànlọ́wọ́ ta lẹ need?
Yorùbá.
Adéyẹmọ. A nídìí ìrànlọ́wọ́ wọn púpọ̀ púpọ̀ jù, kán ràn wá lọ́wọ́, ọ̀rọ̀ àìràndẹ̀ràn àwọn náà lọ́wọ́.
Adéyẹmọ ti dá yín lóhùn, Ìgbòho Òòṣà ti dá yín lóhùn.
Ẹ ṣé sà. Àwọn náà ti ń gbọ́ báyìí. Ọ̀rọ̀ la gbọ́ látẹnu olórí ọ̀dọ́ yẹn tí wọ́n ń pè fún ìrànlọ́wọ́ gbogbo ọmọ Yorùbá àti bàbá wa Chief Dr. Sunday Igboho Òòṣà láti lè jẹ́ kí wọ́n ṣe àtìlẹ́yìn fún wọn ní inú ìlú Ìwòye, kí ogun Fúlàní, ogun àjèjì kó má padà.
Okay, now ẹ wá gbọ́, ẹ wá wo, ẹja tún gbọ́ eléyìí náà.
Olórí Ààrẹ Ọ̀nà Kakanfò àkọ́kọ́ fún gbogbo ìran Yorùbá, that is Kòkòrò Gangan. Lẹ́yìn ẹ̀, ó kan Ọyátọ́pẹ́, that is tó jẹ́ Ààrẹ Ọ̀nà lẹ́ẹ̀kejì. Lẹ́yìn ẹ̀, ó kan Adétó àbí Adé ẹni Jàbàtà tó jẹ́ Ààrẹ Ọ̀nà kẹta. So lẹ́yìn ó tún kan ní Jàbàtà náà ní òkú tó jẹ́ Ààrẹ Ọ̀nà kẹrin. So Jàbàtà yẹn àti Ìwòye, Ìwòye ló ń darí Jàbàtà. Jàbàtà wà lábẹ́ Ìwòye ní ìlú kan náà ni, ilẹ̀ kan náà dẹ̀ ni. So bẹ́ẹ̀ ni àwọn incident yẹn ti ṣẹlẹ̀. So daddy wa tí wọ́n jẹ́ olórí jagunjagun fún gbogbo ìlú yẹn, ilẹ̀ Ìwòye parapọ̀, Jàbàtà, àwọn ni wọ́n wà níbi tí wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀. So gbogbo àwọn ọmọdé náà wà níbí pátá ní èní yìí tí ń ṣe ọjọ́ Sunday nínú oṣù kẹjọ, Sunday kẹta rí báyìí.
Ìjẹta nìyẹn. Ìjẹta nìyẹn. A ti fún yín lélẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Ẹ jẹ́ ká gbóhùn látẹnu Jagunde ló gan fẹ́ o.
Mo ń fún yín láǹfààní bó ṣe lọ, mo fún yín láǹfààní.
Ẹ má bá wọn sọ̀rọ̀ báyìí.
Gbogbo ìrànwọ́ tó ń bí lẹ́nu ẹ̀, Ọlọ́run àbá.
Farabalẹ̀ o.
Èmi Jagunde Gbalo Gbalo, Jagunde Wòye Kétu lẹ́sí Gbalo, Jagunde Wòye. Mo ti ṣe wàhálà yìí tí ó ti bọ́ lọ́ mi. Mo fẹ́ràn wọ yín láti ọ̀dọ̀ yín. Gbogbo ìrànwọ́ pátá mo fẹ́ látọ̀dọ̀ yín. Àti oṣù tó kọjá bá ṣe gbé ẹnìkan nìyẹn, àti wàhálà lẹ̀ èyí tó kọjá bá ṣe gbé wọn bá kẹ́ ni wọ́n tún ṣáyìn aládàá tó ìjẹ́jọ́ tó ti gbé kan ní àti mú aláṣẹ lérí ẹ̀ ikùn tí gbà.
Èèyàn méjì àbí mẹ́ta?
Èèyàn méjì náà gbé ní náà gbé báyìí láti ṣe wàhálà lérí ẹ̀ ikùn tí gbà tó. Ìrànwọ́ yẹn mo fẹ́, mo fẹ́ gbogbo agbá, gbogbo agbá, gbogbo agbá, mo fẹ́ràn wọ yín tó. Mo fẹ́ ká alẹ́ àná gbogbo ẹ̀ ń tún gbogbo ẹ̀ ń tà ń ṣe kíní tún ṣe ọ̀nà tí wọ́n tún fẹ́ gbé yàn lánàá, Ọlọ́run ò jẹ́ Àmọ́ gbogbo kómìdé kómi, mo fẹ́ràn àwọ̀ yín ni.
Ìrànlọ́wọ́ Sunday Igboho, bàbá wa Chief Dr. Sunday Igboho ṣá àti gbogbo ọmọ Yorùbá ní àpapọ̀, òun ni àwọn bàbá ń pè fún báyìí. So iṣẹ́ tí ilé rán mi ni mo jẹ́ àbọ̀ èyí. Èmi ọmọ yẹn náà ni Àtakú ti Jésù tí mo jẹ́ state coordinator fún gbogbo ìpínlẹ̀ Ògùn, fún gbogbo jagunjagun ní under bàbá wa Chief Dr. Sunday Igboho ṣá àti under bàbá wa ọmọọba Abdulaziz, olórí Ààrẹ Ọ̀nà Kakanfò àkọ́kọ́ fún gbogbo ìran Yorùbá, that is Kòkòrò Gangan. Lẹ́yìn ẹ̀, ó kan Ọyátọ́pẹ́, that is tó jẹ́ Ààrẹ Ọ̀nà lẹ́ẹ̀kejì. Lẹ́yìn ẹ̀, ó kan Adétó àbí Adé Ẹníjàbàtà, so ó jẹ́ Ààrẹ Ọ̀nà kẹta.
Jàbàtà.
So lẹ́yìn ó tún kan níjàbàtà náà ní Òkú, ó jẹ́ Ààrẹ Ọ̀nà kẹrin. So Jàbàtà yẹn àti Ìwòye, Ìwòye ló ń darí Jàbàtà. Jàbàtà wà lábẹ́ Ìwòye ní ìlú kan náà ni, ilẹ̀ kan náà dẹ̀ ni. So dẹ̀ ni àwọn incident yẹn ti ṣẹlẹ̀. So daddy wa tí wọ́n jẹ́ olórí jagunjagun fún gbogbo ìlú yẹn, ilẹ̀ Ìwòye parapọ̀, Jàbàtà, àwọn ni wọ́n wà níbi tí wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀. So gbogbo àwọn ọmọdé náà wà níbí pátá ní èní yìí tí ń ṣe ọjọ́ Sunday nínú oṣù kẹjọ, Sunday kẹta rí báyìí. So ẹ jẹ́ ká gbóhùn látẹnu Jagunjẹ lógún ọ̀fẹ́ o.
Ká gbọ́rọ̀ látẹnu olóyè. Ẹ bá wa dárúkọ yín
Ẹ má bá wọn sọ̀rọ̀ báyìí.
Gbogbo ìrànwọ́ tí
Yà ó yá, ẹ tún bá mi wo eléyìí. Ẹ tún jẹ́ àjọ wo eléyìí.
Ẹ jẹ́.
Chief Asadu Ọba Ìwòye.
Ok sir.
Ẹ̀kọ́ lọ́wọ́ gbà fún Ní ìwò báyìí, ó tẹ̀ ti jù báyìí lọ lánàá tá a jọ wà ń bí tí a jọ ń ṣètò ń bí àti ọmọ tó ṣaláìsí, ṣùgbọ́n ọyọ náà ṣá bó ṣe kúrò ń bí.
Ẹ tún jọ wo eléyìí. Fáfàní ẹ̀yin tí ọ̀rọ̀ yẹn ò yé ni mo ṣe ní kí n pè ẹ̀ báyìí kó lè yé yín ká lè adé báyìí lọ́wọ́lọ́wọ́.
Tata tata, àwa àti báwọn jà ó, kì í ṣe pé bóyá abẹ́nì kankan jà tó àwọn ọlọ́pàá ti wá bí níjẹ̀rìn, wọ́n ti bá wa sọ̀rọ̀ wípé ká má ba ẹnì kankan jà. A sì ti kìlọ̀ fáwọn ọmọ wa wípé tó ká má ba ẹnì kankan jà o, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà wọ́n wá tún wá ní pé tó kò sí nǹkan. Nísìn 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 náà wọ́n tó ti ń yìnbọn lọ́wọ́lọ́wọ́ báyìí bí mo ṣe ń sọ yìí níwòye àwọn ọ̀gá Wọ́n yìn fún yàn.
Ṣé wọ́n yìnbọn yẹn ṣeré ni àbí wọ́n yìn fún Ẹ̀hẹ́n, ẹ̀ là bá yẹn fún wa kàn gbọ́.
Àwọn ọmọ wa.
Lẹ́ni gangan, ọjọ́ Tuesday, èní on the 21, lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ báyìí.
Wọ́n yìnbọn fún àwọn ọmọ wa
Lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí báyìí ń sọ̀rọ̀ yìí.
Àwọn
On the 20 èní.
Èní ni 20 o. Ẹ jẹ́ pé mo ti gbé yín débi.
Wọ́n tó ti ṣe ń sáré padà lọ sí another country nísìnyí lọ́wọ́lọ́wọ́.
Yeah, ẹ bá bó ṣe lọ. Èní on the 20 lónìí tá a wà inú ẹ̀.
Fàṣẹ báyìí lọ́wọ́lọ́wọ́.
Wọ́n á yìnbọn lọ́wọ́lọ́wọ́ báyìí.
Wọ́n ti fẹ́, wọ́n jẹ́ ti túwóyè ní Ọlọ́run má jẹ́ kó tú ni. So à ń bẹ̀ yín kẹ́ẹ̀jọ́ kẹ́ẹ̀ torí Ọlọ́run kẹ́ẹ̀ ràn wá lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, à ń bẹ̀ yín ni o, ẹ ràn wá lọ́wọ́ o. Ìlú Wòye ti tú lọ o, ẹ jọ̀ọ́ o.
Ṣé sir.
Now, ẹ tún jẹ́ àjọ tún wo eléyìí, ẹ jẹ́ àtúnjọ wo eléyìí, ẹ jẹ́ àtúnjọ wo eléyìí.
Kẹta.
Àbí ogun ti tú lẹ́ẹ̀kẹta?
Bẹ́ẹ̀, ẹ̀kẹ́ni.
Ogun ti tú lẹ́ẹ̀kẹrin. Kí onímọ̀ ẹ̀kọ́ṣẹ̀ tó wá dúró lórí ẹsẹ̀ kọ́lọ́hún dẹ́mi bàbá sí pé àwọn ọmọ ìyá, àwọn ọmọ bàbá òun kàn padà sílẹ̀ ibi tí a wà yìí.
Bẹ́ẹ̀ ni, kò sí rọ́ńbẹ́.
Ṣùgbọ́n ìrònú tèmi, ó ti ń dọ́gba pẹ̀lú àwọn àgbàlagbà. Ohun tí ò pọ̀ tí ò tó pé tá à ń jà sí, táwọn ọba ò bá ti jà mọ́, gbogbo ohun tẹ́ ìwò wọ̀nyí, ó wà very simple. Evidence wa, àwọn nǹkan tá a rí, ẹ̀rí kókókókó. Ìjà díẹ̀ ni, ọgbọ́n lejò máa ń fi ń jagun. Tá bá ti jọ nífọwọ́sowọ́pọ̀, a máa fi ọgbọ́n jagun. Ọgbọ́n làwọn ọlọ́pàá ló ń jèlò ni wọ́n lọ sọ fún wọn pé à ẹ wá wọ ọlá o, ọlá ló ní ká má ṣe rálì o, ọlá ló ní kinní kan o. Èmi àti GOC ló bí òòṣà àfáì ló bí àjọ wà tó ń sọ fún mi pé ọlá rálì ń lọ ní ìmọ̀ ẹ̀kọ́. Mo dẹ̀ wà níbi ìkómọ ẹ̀, ibẹ̀ ni mo ti ń bọ̀. Mo ti bá àwọn èèyàn wa lọ́yọ̀ọ́ ni mò ń kí wọn pé wọ́n káàbọ̀ síjọba àbílẹ̀ Ìmẹ̀kọ Àfọ̀n. Ṣùgbọ́n ẹ má sọ bí tá à ń lọ fọlá, ẹ jẹ́ kí gbogbo wa jọ fètè ṣe ká lè achieve nǹkan tá a fẹ́ achieve. Odò àgbè wa.
Kó ṣẹlẹ̀ nísinsìnyí, kí lẹ sọ kó ṣẹlẹ̀ nísinsìnyí?
Gbogbo wípé àwọn Fúlàní ti wọ oko lọ, wọ́n ti ń pa àwọn èèyàn lóko.
Lẹ́ni gangan gangan báyìí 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 ń sọ̀rọ̀ lọ́wọ́ ní èní on the 20, ọjọ́ Tuesday, ní ọ̀sán láago 1 ọ̀sán báyìí la wà báyìí. Gbogbo àwọn àgbààgbà, gbogbo everybody ló wà ń bì báyìí.
So níwòye náà ni o, níwòye kan náà ni o.
Orúkọ yín, sà?
Wọ́n tó ń pààyàn lọ́wọ́lọ́wọ́.
Pastor Joseph.
Pastor Joseph.
Okay.
Ó ṣẹlẹ̀ nísinsìnyí, kí lẹ sọ pé ó ṣẹlẹ̀ nísinsìnyí?
Láti gbogbo wípé àwọn Fúlàní ti wọ oko lọ, wọ́n ti ń pa àwọn èèyàn lóko. Wọ́n ti
Lẹ́ni gangan gangan báyìí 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 ń sọ̀rọ̀ lọ́wọ́ ní èní on the 20, ọjọ́ Tuesday.
Now.
Ó ṣẹlẹ̀ nísinsìnyí, kí lẹ sọ pé ó ṣẹlẹ̀ nísinsìnyí?
Láti gbogbo wípé
Mo ń bọ̀. Now, ẹ̀yin èèyàn mi nílé àti lókè òkun, ìwọ ọmọ Yorùbá tó bá mọ̀ pé ọmọ Yorùbá ni ẹ́, ibikíbi tó bá ti rí Fúlàní, mo fẹ́ kó o mọ̀ pé ikú dẹ̀dẹ̀ ẹ̀gbò ló jẹ́ fún ẹ. Oúnjẹ wọn tí wọ́n ń kó wá, wọ́n ti ń poison ẹ o. Gbogbo nǹkan tó ń wá látọ̀dọ̀ wọn kò ná màmá o. Ẹ̀ ń gbọ́ lẹ́ni eléni, wọ́n ń yìnbọn lọ́wọ́, wọ́n ń pa àwọn ènìyàn tó jẹ́ ọmọ Yorùbá wa, wọ́n ń pa wọ́n nínú Ìwòye. Bí mo tún ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mo tún gba information wípé Èkìtì, mo tiẹ̀ ti mọ̀ yìí, mo ti ọjọ́ tó wọlé síbẹ̀, mo ti pariwo àwọn èèyàn ní lọ́dẹ̀ pé wọ́n wò pé kí làwùlé sọ. Mo sọ fún ọ lóru ọjọ́ yẹn mọ́jú, wọ́n pè mí pé àwọn Fúlàní tuntun wọlé bàbí ṣèbó òun la gbọ́n sí pé wọ́n ti fi kọ́pítà, wọ́n tún fi lọ kó oúnjẹ fún wọn nínú igbó. Ṣèbí àtúgbọ́ àti ẹ̀túngbọ́n sí pé wọ́n tún tún àtáàkì Ṣèyí Mákindé. Ìyẹn ò tí ẹ̀ kàn mí, àdúrà wa náà nìyẹn. Gbogbo àwọn politician wa, kí Fúlàní máa kó máa visit wọn, bó bá ṣe ń pa wọ́n láya, kó máa pa wọ́n lọ́mọ, kó máa pa wọ́n láwọn èèyàn wọn, káwọn náà máa fojú sunkún ara wọn, nítorí pé ibi tá a dé yìí, àwọn ló gbé wa débẹ̀. Mo ṣe ń bọ̀ ń bẹ̀ yẹn náà. Ẹ̀yin olólùfẹ́ mi, kọ́rọ̀ yìí ó lè yé yín. Nígbà tí àwọn ènìyàn wọ̀nyí pariwo, tí wọ́n pariwo síta wípé ogun ti dé o, wọ́n pe bàbá wo olóyè ọmọ Adéyẹmọ. Bàbá ní à, torí ìta ni mo ṣe ń jà, torí ìta ni mo ṣe sọ dúkìá nù, torí ìta ni wọ́n ṣe pa àwọn ènìyàn sínú ilé mi, torí ìta ni mo ṣe kọ̀ láti gbowó, láti má gbowó lọ́wọ́ àwọn olóṣèlú, tí mo fi ní láéláé mi ò ní dalẹ̀ yín. Ó yá, ibikíbi táwọn wọ́ríọ̀ bá wà, ẹ jáde síta. Àwọn ènìyàn wá kóra wọn kẹ̀tíkẹ̀tí. Ẹ̀yin náà mọ̀ pé ọmọ Yorùbá kì í ṣọ̀lẹ. Àwọn olóṣèlú yìí ló kọ̀ sọ wá di múgùn, àwọn olóṣèlú yìí ló kọ̀ sọ wá di dídìrín, àwọn ló sọ wá di ìyí tí àwọn Fúlàní wá ń bẹ́tọ́ sí lórí tó ń fọwọ́ pa. A gbọ́dọ̀ ṣòfin lọ́wọ́ ara wa, ṣùgbọ́n àwọn Fúlàní ṣòfin lọ́wọ́ ara tiwọn, wọ́n pa wá lọ́mọ, wọ́n pa wá láìtì. Now, fídíò kan wà lọ́wọ́ mi ń bí sìn, tẹ́rù máa bà yín tí n bá play ẹ̀. Ó ṣeéṣe kẹ́ ẹ ti ó dẹ̀ ṣeéṣe kẹ́ ẹ má ì tí ì rí. Àánú máa tún ṣe yín lórí ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ àwọn Fúlàní. Now, ẹ̀yin èèyàn mi, mo sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan, mo ní àwọn àgbà kan àti àwọn DPO kan, wọ́n wá tún pera wọn jọ láwọn tí mo mọ̀ pé àwọn Fúlàní tí wọ́n pa wá yìí, àwọn náà lọ́wọ́ sí. Ẹ gbọ́ nǹkan tí ó ṣẹlẹ̀ nínú fídíò yìí. Ẹ bá mi gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ nínú fídíò tí mo fẹ́ play yìí. Ẹ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀.
Fídíò yìí ni mo ṣe o, ẹ sọ̀rọ̀.
Hello, sir.
Ẹ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ ṣe.
Fídíò yìí ni mo ṣe o, ẹ sọ̀rọ̀.
Hello, sir. Ẹ ṣe kú ọ̀rọ̀ wa o. A ti lọ sí Ìwòyè nígbà tí àwa ìmọ̀ ẹ̀kọ́ Ìlara Ọbádàtà.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ tẹ́tí o.
Ọmọ ìyá wa, wọ́n ti pàkánù wọn, adẹ̀kóra wa jọ Adéwòye, abáwọn sójà, abáwọn ọlọ́pàá. But the next thing tí DPO mẹ̀kọ́ máa sọ ni pé òun ò pè wá o, àwọn ọ̀ràn wa ń ṣẹ́, kí la wá wá síbí, àwa security, kí la wá síbí, kí la wá wá, ká padà sí ọ̀rẹ́ ilé wa. Ibi tá a dẹ̀ ti ń sọ̀rọ̀ yẹn lọ́wọ́ ni wọ́n tún ti pa súnbà kan, ni wọ́n yìnbọn fún súnbà kan, wọ́n dẹ̀ tún yìnbọn fún ẹni méjì.
Níbi tó ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, ìbọn tuntun jáde láti inú igbó.
Àwọn ọmọ nǹkan tí wọ́n jọ dàpọ̀ pẹ̀lú.
Hey! Ibikíbi tẹ́ bá
Bó ṣe ń lọ lẹ́gbọ́n yẹn láti Ìlú Ìwòyè ní under Ìmẹ̀kọ.
Ẹ jọ, mo fẹ́ kẹ́ ẹ tú ọ̀rọ̀ yẹn gbọ́, ẹ tú gbọ́.
Fídíò yìí ni mo ṣe o, ẹ sọ̀rọ̀.
Hello sir, ẹ ṣe ẹkú ọ̀rọ̀ wa o. A ti lọ sí Ìwòyè nígbà tí àwa ìmọ̀ ẹ̀kọ́ Ìlara Ọbádátà gbọ́ pé àwọn ọmọ ìyá wa wọ́n ti pàkánù wọn, a dẹ̀ kóra wa jọ. Adéwòye, abáwọn sójà, abáwọn ọlọ́pàá. But the next thing tí DPO òun ò pè wá o, àwọn ọ̀ràn wa ń ṣẹ́, kí la wá wá síbí? Àwa security, kí la wá síbí? Kí la wá wá? Ká padà sí ọ̀rẹ́ ilé wa. Ibi tá a dẹ̀ ti ń sọ̀rọ̀ yẹn lọ́wọ́ ni wọ́n tún ti pa súnbà kan, ni wọ́n yìnbọn fún súnbà kan, wọ́n dẹ̀ tún yìnbọn fún ẹni méjì. Ọlọ́pàá yẹn sáà sọ pé kásá máa lọ. Àwọn ọmọ nǹkan tí wọ́n jọ dàpọ̀ pẹ̀lú DPO yẹn o.
Bó ṣe ń lọ lẹ́gbọ́n yẹn láti ìlú Ìwòyè ní under Ìmẹ̀kọ Àfọ̀n Local Government ní èní on the 20, ogúnjọ́ oṣù kẹjọ ọdún 2024. Àwọn èèyàn wá pọ̀ ń ta o, àwọn lọ́gàlọ́gà nìkan ni wọ́n wà nílé ń bíbá. Ẹ ṣé.
Ẹ̀yin èèyàn mi, ṣé ti ráyé wa? Ṣé ti ráyé àwa Yorùbá? Ṣé ti ráyé wa lóde? Àwọn ènìyàn tí wọ́n ní wọn ò gbọ́dọ̀ wọnú igbó yìí, gbogbo àwọn tó kidnap síbẹ̀, àwọn tó lè gbà wọ́n jáde rèé o. Ọlọ́pàá fún ara ẹ̀ fẹnu ara ẹ̀ sọ ní ìjẹlò pé wọ́n wọ ibì kan, pé ńgbà tí wọ́n rí àwọn nǹkan tí àwọn guys gbé lọ́wọ́, pé wọ́n sá padà nítorí pé àpólà igi ló wà lọ́wọ́ wọn. Ọlọ́pàá yẹn ló jókòó, tó jókòó sórí ṣíà, tó ń pariwo ikú rẹ̀ dà lórí igi àgbélébù, ẹ̀jẹ̀ rẹ̀ dà lórí igi àgbélébù. Mo padà gbọ́ information yẹn kulẹ̀kulẹ̀ ni o. Àwọn Fúlàní tí wọ́n kidnap àwọn èèyàn ni wọ́n rán àwọn yẹn tí wọ́n gbé àpólà igi lé lọ́wọ́ pé kó lọ rescue wọn. Àwọn Fúlàní yẹn tó attack wọn, wọ́n bà ayé wọn jẹ́, wọ́n pa àwọn tó yẹ kó padà nínú wọn. Now àwọn ọdẹ dìde báyìí pẹ̀lú ariwo tí àwọn Ìwòye pa síta wípé ogun ti dé o, pé kódà àwọn àdúgbò kan gan wọ́n ti ń kọlù wọn, tó ti ń pa wọ́n nínú àdúgbò yẹn. Now àwọn ọmọ Yorùbá wá dìde láti lọ. DPO Ìmẹ̀kọ Àfọ̀ wọn ló jáde, ó sọ fún ọ pé ta ló pè yín wá síbí? Ó yá, ẹ padà sílé yín. That means wọn ò gbọ́dọ̀ wọnú igbó yẹn láti lọ bá àwọn yẹn. Ṣé ẹ ti rí bẹ́ẹ̀ yẹn? Ṣé ẹ ti rí bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin ọmọ Yorùbá? Ṣé ẹ ti rí ayé wa lóde? Now mo wá ń sọ, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, àti sọmọ dáadáa tó o. Ẹ̀yin ọlọ́pàá ilẹ̀ Yorùbá, àti sọmọ dáadáa tó o. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, mi ò sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá Nation, mo ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ni o. Gbogbo kan tá a ṣe ń sọ yìí, eléyìí ò tí ì ní ṣe pẹ̀lú Yorùbá Nation o. Èmi ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìjẹ́ ọmọ Yorùbá tí mo jẹ́, tí mo dẹ̀ mọ̀ pé ẹ̀mí àwọn ènìyàn mi tó ń sọnù yìí kò yẹ kó máa rí bẹ́ẹ̀, tí mo dẹ̀ wò pé kò yẹ kó rí bẹ́ẹ̀, tí ò dẹ̀ gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, òun ni mo ti gbé sọ̀rọ̀ o. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ rí i pé a ti ṣọmọlúàbí tó. Àwọn Biafra wọ́n ti jagun yìí sẹ́yìn. Kódà ìgbà tí wọ́n ja ogun yẹn lọ́dọ̀ tiwọn, a máa fi ń bú wọn ni pé ẹ rí wọn, wọ́n ń para wọn, wọ́n ń para wọn. Àṣé dònà àpadà mọ̀ pé gbogbo àwọn ọ̀dàlẹ̀ àgbà, ọba, ìjòyè tí wọ́n ti rí pé àwọn guys ni wọ́n ń kó màlúù fáwọn ènìyàn ibi yìí láti lè máa fi pa wọn lára. Àwọn Biafra ṣe kí ni? Wọ́n lọ bẹ̀, wọ́n clear gbogbo wọn. Gbogbo àwọn àgbààgbà tó wá wà ń bẹ̀rẹ̀ sí gbogbo wọn, ká tiẹ̀ sì gbà pé àwọn kan wọ́n sì wà tí wọn ò tí ì support, ó ti yé. Ṣùgbọ́n lọ́dọ̀ tí wọ́n sìn, àwọn àgbààgbà wọ́n sìn, wọ́n ti cooperate, wọ́n ti ń dáko. Lẹ́nu ọjọ́ 2 yìí sí 3 tí fídíò tí mo fi wọ̀nyí lẹ́ẹ̀kan yẹn jáde, wọ́n tún ní láti release statement, wọ́n ṣe press release jáde fún gbogbo àwọn ọba Biafra land pé ẹni ọba kọba tó bá gbàbọ̀dé Fúlàní, àwọn máa pa ni. Wọn ò sọ pé wọ́n máa fún ní wọ́n ní wọ́n ní wọ́n máa pa, wọ́n máa yanjú ẹ̀. Now ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ṣe rí i pé ẹ ti ń béèrè fún irú nǹkan báyìí nílẹ̀ Yorùbá?
Nítorí pé ẹ̀yin gangan lẹ̀ ń fi kú pa àwọn ènìyàn wa, ẹ̀yin gangan lẹ̀ ń gbàbọ̀dé fún wa ní ilẹ̀ Yorùbá. Ṣó dìgbà táwọn ọ̀dọ́ bá wá ń ka yín mọ́lé lẹ́yọ kọ̀ọ̀kan kó tó di pé ẹ mọ̀ wípé ó yẹ kẹ́ ẹ dìde gẹ́gẹ́ bí ọba, ó yẹ kẹ́ ẹ ṣojúṣe, kò yẹ kẹ́ ẹ máa gbàbọ̀dé fún wa? Èmi mọ̀ pé tó bá jẹ́ pé ilẹ̀ Biafra òun ni irú DPO Ìmẹ̀kọ Àfọ̀yẹ́ ti ló ti sọrú ọ̀rọ̀ yẹn jáde, mo mọ̀ pé kò ní sun ilé ẹ̀ lọ́jọ́ yẹn. Tí wọ́n bá jó mọ́lé, òfò rẹ̀ máa kábàámọ̀ ọ̀rọ̀ tó sọ yẹn pé àwọn dé láti lọ gba àwọn ènìyàn wọn tí wọ́n kidnap nínú igbó. Ìwọ́dẹ̀ dìde láti sọ fún ọ padà sílé, wọ́n máa bá yí ẹ̀jẹ̀. Now, ẹ tún wá wo fídíò yìí. Ìyí tí àwọn àgbààgbà yìí wọ́n fẹ́ kó máa ṣẹlẹ̀ lójoojúmọ́ ní ilẹ̀ wa rèé o. Ẹ jẹ́ fún yín ní fídíò yìí wò, kẹ́ tún jẹ́ ká wo bó ṣe ń lọ, kẹ́ lè wò pé ǹjẹ́ ẹ̀yin lè gbà kẹ́ máa pa kí ìran yín kan àbí àbúrò yín àbẹ́ ẹ̀gbọ́n yín kó máa la gbogbo nǹkan wọ̀nyí kọjá. Ẹ já wo fídíò yìí ní pápápá. Ẹ jẹ́ n sáré fún yín kẹ́ ẹ wo bó ṣe ń lọ, kẹ́ ẹ wo bó ṣe ń lọ. Ẹ jẹ́ n wò bóyá black and white ẹ̀ ní kí n lò. Mo ń bọ̀ o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọlé, ẹ jọ̀ọ́, ẹ pè wọlé o. Ẹ̀yin tẹ́ bá ní nọ́mbà mi lọ́wọ́, ẹ pè wọlé, ẹ pè wọlé, ẹ pè wọlé. Tẹ́ ẹ bá dẹ̀ tí ì ní, màá fi nọ́mbà mi sójú bí. Ẹ pè wọlé, ẹ pè wọlé. Now, ẹ jẹ́ n fún yín ní fídíò ìkẹrì. Mo ń bọ̀. Fídíò ni mo ń bọ̀. Bàbá tó ń pè mí yẹn, máa pè yín. Ẹ jẹ́ sáré fi fídíò yìí wọ̀n, ẹ jẹ́ fi fídíò yìí wọ̀n náà pápápá. Dà pé èèyàn kan fún mi ní voice message bẹ́ẹ̀ yẹn pé àwọn guys yẹn ń bọ̀. Máa pè yín padà sẹ́. Ẹ jẹ́ sáré play fídíò yìí, ẹ jẹ́ sáré play fídíò yìí.
Good morning, good morning, Nigerians. My name is Isa Andrew. I'm a civilian staff with the First Education Department. I also serve as chaplain 52. So I'm also the director.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí fídíò yìí play tán, máa pè yín sìn. Ẹ̀yin tẹ́ fẹ́ pè mí, ẹ jẹ́ kí fídíò yìí play tán, máa pè yín fún ara mi.
On the 14th of 14 day of July, we were kidnapped from our home.
Ṣé ẹ̀ ń gbọ́ nǹkan tí arákùnrin yìí sọ?
Process of negotiation, my family negotiated a ransom and ₦6 million was given. But on collection, it was
Mi ì fẹ́ kí wọ́n rójú ẹ̀ ní o, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi.
Is not enough. Another ₦6 million was demanded, and
Ẹ̀yin tẹ́ bá fẹ́ gba fídíò yẹn, ẹ lè pè mí, máa send ẹ̀ sí yín.
Two buses, motorcycles, and a Honda was also demanded. I did all we could. We sold everything that we have. We sold our properties, sold our car, sold our items, we took loans. My brother. Good morning, good morning, Nigerians. My name is Isa Andrew. I'm a civilian staff with the First Education Department. I also serve as chaplain of 52. So I'm also the director of the Economic and Interfaith Christian Association of Nigeria. And with me here is my daughter, Grace.
Òun àtọmọ ẹ̀ ni wọ́n gbé nílé ẹ̀.
14 day of July, we were kidnapped from our home, brought to this very place. During the process of negotiation, my family negotiated a ransom and ₦6 million was given. But on collection, It was discovered that 6 million naira is not enough. Another 6 million naira was demanded, and a buzzer, two buzzers, motorcycles, and a Honda was also demanded. I did all we could. We sold everything that we have. We sold our properties, sold our car, sold our items. We took loans. My brother took loans, my wife took loans. Men of goodwill also assisted us. All paid that 6 million naira that was charged. As it is now, fellow Nigerians, I want to beg of you, I want to beg on our First Lady, the mother of the nation, please come to our aid. She is the Esther of our time. Please come to our aid. Our daughter is being exposed to a lot of maltreatment, a lot of exposed to starvation. She don't even know what's supposed to do. My condition is increasing every day. I'm diabetic. Please, I want Nigeria to come to our aid. I want Nigeria to come to our aid. Assist us. What is needed now is 6 million naira and two buzzers, motorcycles, and Honda motorcycle. Please come to our aid. Assist us. They have given us from now to Thursday next week. Otherwise, we are going to be executed. My wife is going to be, my daughter is going to be sent on marriage. She's just 13 years, SS1. Please help us, help us, help us. I need your help. Help us in this very journey. And the Lord will bless you. Thank you very much.
Ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o.
Nigerians.
Ẹ wo Nàìjíríà, ó mà ṣe o, ó mà ṣe o.
Work with the
Ó mà ṣe o. Ní táwọn ọmọ Yorùbá fẹ́ sùn lé lórí rèé o. Ní táwọn ọmọ Yorùbá fẹ́ sùn lé lórí rèé. Ibi tẹ́ ẹ bá ti rí Fúlàní sẹ́ẹ̀, ẹ máa paná, ẹ máa make sure pé ayé yìí ṣókùnkùn lójú wọn.
Communism and interfaith.
Ẹ máa make sure pé ayé yìí ṣókùnkùn lójú wọn. Gbogbo ibikíbi tẹ́ ẹ bá ti rí Fúlàní, ibikíbi tẹ́ ẹ bá ti rí Fúlàní, ẹ make sure pé ayé yìí ṣókùnkùn lójú wọn. Ẹ jẹ́ káyé ó ṣókùnkùn lójú wọn. Ẹ má fún wọn ní ìmọ́lẹ̀ mọ́.
Brought to this very place. During the process of negotiation, I
Àwọn ọlọ́pàá gbàbọ̀dé fún wa.
Ransom.
Àwọn ọba kọ̀ọ̀kan náà gbàbọ̀dé fún wa nílẹ̀ Yorùbá.
On collection,
Ohun tó ṣẹlẹ̀ níbi àṣẹ kò ní padà ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá báyìí pẹ̀lú àwọn àgbààgbà tí wọ́n ti gbàbọ̀dé fún wa wọ̀nyí, tí wọn ò fẹ́ kí àwọn ọmọ aládé orí mú mí, tí wọn ò fẹ́ kárí ìgbàyé kankan àfi ikú lójoojúmọ́.
Also demanded. I did all we could. We saw chaplain 52. So I'm also the director of the Communism and Interfaith Christian Association of Nigeria. And with me here is my daughter, Grace. On the 14th of 14 day of July, we were kidnapped from our home and brought to this very place. During the process of negotiation, my family negotiated a ransom and 6 million naira was given. But on collection, it was discovered that 6 million naira is not enough. Another 6 million naira was demanded.
Ẹ̀yin tí ẹ fẹ́ pè, ẹ pè mí, máa pè yín padà.
Buzzer,
Ìta fẹ́ sùn lé lórí rèé o.
Motorcycles and a Honda was also demanded. I did all we could. We sold everything that we have. We sold our properties, sold our car, sold our items. We took loans. My brother took loans, my wife took loans. Men of goodwill also assisted us. All paid that 6 million naira that was charged. As it is now, fellow Nigerians, I want to beg of you, I want to beg on our First Lady, the mother of the nation, to please come to our aid. She is the Esther of our time. Please come to our aid. Our daughter is being exposed to a lot of maltreatment, a lot of exposed to starvation. She don't even know what's supposed to do. My condition is increasing every day. I'm diabetic. Please, I want Nigeria to come to our aid. I want Nigeria to come to our aid. Assist us. What is needed now is 6 million naira and two buzzers, motorcycles, and Honda motorcycle.
Ẹ̀yin èèyàn mi, ṣé ẹ ti rí bó ṣe ń lọ?